Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àpapọ̀ náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n àkọ́kọ́ tó wà nínú ìròyìn náà. Olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó jẹ́ aṣojú fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe fún òṣèlú nìkan. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Olúwadáre Joseph náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ láti fòpin sí ìṣèjọba burúkú. Iléeṣẹ́ ààrẹ ti tako ọ̀rọ̀ tí El-Rufai sọ nípa ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti kéde ìgbésẹ̀ tó kàn lórí ọ̀gá àgbà ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú pópó lórílẹ̀-èdè Nàìjíríà NURTW nípínlẹ̀ náà. Àwọn afurasí agbébọn ti jí ìyàwó olùṣọ́ àgùntàn kan gbé nípínlẹ̀ Nasarawa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìbánisọ̀rọ̀ ìta gbangba Sunday Dare náà ni ó ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó jẹ́ aṣojú fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe alátìlẹyìn òṣèlú nìkan. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn àbẹ̀wò eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní kòpẹ́kòpẹ́ yìí sí ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ni ó ti ṣèpàdé pẹ̀lú àwọn olóṣèlú gbòógì láti àwọn ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà, lọ́jọ́ Jímọ̀, ààrẹ ṣàbẹ̀wò sípínlẹ̀ Kaduna fún ayẹyẹ ìgbéyàwó ọmọ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Zamfara Abdulaziz Yari. Ó ní ayẹyẹ náà ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà pàdé. Bákan náà, ó ní ààrẹ ṣàbẹ̀wò sí ìyàwó olóògbé ààrẹ tẹ́lẹ̀ Aisha Buhari ní ilé rẹ̀ nípínlẹ̀ Kaduna. Lákòótán, olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ìyún Sunday Dare náà ni ó ti sọ di mímọ̀ wípé àbẹ̀wò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe náà ní láti túbọ̀ ní ìbáṣepọ̀ eléyìí tó múnádóko pẹ̀lú àwọn ènìyàn. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Olúwadáre Joseph náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ tó tọ́ láti rí i dájú wípé wọ́n fi òpin sí adarí burúkú nípasẹ̀ ìdìbò láti gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ lọ́wọ́ ìṣèjọba burúkú ọlọ́jọ́ pípẹ́. Nínú àtẹ̀jáde eléyìí tó buwọ́lù, ó sọ di mímọ̀ wípé ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà níṣe pẹ̀lú yíyan àwọn adarí eléyìí tí wọ́n mú àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnkúndùn ju àǹfààní ara wọn nìkan lọ. Bákan náà, ó sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ alábùkún fún pẹ̀lú àwọn ohun àmúṣọrọ̀ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn àrà oríṣiríṣi. Ó ní adarí tí a ní lónìí náà ni ó ń ṣàfihàn irú ènìyàn tí a jẹ́ gẹ́gẹ́ bí ènìyàn. Bákan náà, ó bu ẹnu àtẹ́ lu àwọn aládùúrà ṣùgbọ́n tí wọn kò gbé ìgbésẹ̀ kankan. Ó ní pé téèyàn bá ń gbàdúrà, ó ní èèyàn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ ni. Lákòótán, ó rọ àwọn olùdìbò láti yan àwọn adarí eléyìí tí yóò mú àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnkúndùn dípò àǹfààní ara ẹni nìkan. Iléeṣẹ́ ààrẹ ti sọ di mímọ̀ wípé ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kò ní ìpinnu láti wà ní ipò agbára kọjá ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2031 lọ tí wọ́n bá ti yàn án gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027, wípé ó sì fi ara rẹ̀ jìn fún ìlànà ìṣèjọba àwarawa. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu Báyọ̀ Ọ̀nànúgà láti fèsì sí ọ̀rọ̀ tí El-Rufai sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ túbọ̀ wà ní ipò agbára kọjá sáà rẹ̀. Ó ní ó jẹ́ ọ̀rọ̀ tí kò ní ìtumọ̀ tí kò sì lẹ́sẹ̀ nílẹ̀. Ó fi ọ̀rọ̀ yìí léde lásìkò tí ó ṣe àbẹ̀wò sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí Àtíkù Abubakar ní òpin ọ̀sẹ̀. Ó sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ máa fi ara rẹ̀ wé ààrẹ orílẹ̀-èdè Cameroon Paul Biya eléyìí tó ti wà ní ipò agbára láti ọdún 1982.
Bákan náà, ó fẹ̀sùn kan ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu wípé ó fi ìlànà ìjọba àpapọ̀ kọ́ ilé apá kan dá ìkan sí, pẹ̀lú ìkìlọ̀ wípé eléyìí dàbí ìdúnkookò sí ìpìlẹ̀ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lákòótán, iléeṣẹ́ ààrẹ ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí náà ni ó jẹ́ ọ̀rọ̀ ẹnu lásán tí kò ní ìtumọ̀, wípé ààrẹ kò ní kọjá ààyè rẹ̀ tí wọ́n bá dìbò yàn lọ́dún 2027. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti kéde ètò láti rán ọ̀gá àgbà ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà NURTW Samsudeen Ọládìtì lọ sí ilé-ẹjọ́ látàrí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n fi kàn án nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá náà ṣe sọ, wọ́n ní Samsudeen wà ní àkàtà iléeṣẹ́ àjọ tó ń rí sí ìwà ọ̀daràn nípìnlẹ̀ náà SCID fún ẹ̀sùn ìpànìyàn àti ìkọlù ìṣẹ̀lẹ̀ ìpalára ńlá. Ọlọ́pàá ṣàlàyé ní ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ní déédé aago 3 ọ̀sán ni wọ́n ní Samsudeen, ìyún ọ̀gá àgbà ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú pópó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, na ọlọ́kadà kan bíi ẹní na bàrà nípínlẹ̀ Èkó, tí ọlọ́kadà náà sì di èrò ilé ìwòsàn. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ní ọjọ́ 18 oṣù kan náà ni àwọn gbọ́ wípé Samsudeen tún hu ìwà mìíràn ní ọjọ́ 28 oṣù kẹjọ ọdún tí a wà yìí, látàrí pé ó fi òrùka gbá arákùnrin kan lórí tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn kó tó di pé ó padà gbékújẹ lọ́wọ́ ẹbọra ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Lákòótán, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Abímbọ́lá Adébísí ti sọ wípé afurasí náà yóò fojú ba ilé-ẹjọ́ lẹ́yìn tí àwọn bá parí iṣẹ́ ìwádìí. Àwọn afurasí agbébọn ti jí ìyàwó olùṣọ́-àgùntàn kan gbé eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Patience Nasamu àti ọmọ ìjọ rẹ̀ arábìnrin kan lọ sí agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Obi nípínlẹ̀ Nasarawa. Olùṣọ́ àgùntàn náà eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Samuel Nasamu ṣàlàyé wípé wọ́n jí ìyàwó òun gbé eléyìí tó ń fún ọmọ oṣù 3 lọ́yàn lọ́wọ́ pẹ̀lú ọmọ ìjọ rẹ̀ eléyìí tí ó wá ṣe àbẹ̀wò sí ẹbí rẹ̀ lẹ́yìn ìsìn ọjọ́ ìsinmi. Ó ní òun fi ìyàwó òun àti àwọn àlejò pẹ̀lú ọmọ rẹ̀ tuntun sílẹ̀ nílé láti lọ gbàdúrà fún ọmọ ìjọ kan eléyìí tí wọ́n ní ó ń ṣàìsàn kó tó di pé ìyàwó rẹ̀ pe aago rẹ̀. Ó ní ohun tóun gbọ́ náà ni wípé òun ń ṣe àdúrà lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀, ṣùgbọ́n òun kò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní òun súré lọ sí ilé. Ó ní bí òun ṣe dé ilé, ó ní òun kò bá ìyàwó òun àti ọmọ ìjọ rẹ̀ nílé. Ó ní ṣùgbọ́n òun bá ọmọ òun ọmọ oṣù 3 tí wọ́n gbé kalẹ̀. Lákòótán, ó sọ di mímọ̀ wípé ọlọ́pàá ti dá sí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì sọ di mímọ̀ wípé kí àwọn ṣe sùúrù, wípé iṣẹ́ ìwádìí ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó jẹ́ aṣojú fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí kì í ṣe fún òṣèlú nìkan. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Olúwadáre Joseph ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ láti fòpin sí ìṣèjọba burúkú lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààrẹ ti tako ọ̀rọ̀ tí El-Rufai sọ nípa ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti kéde ìgbésẹ̀ tó kàn lórí ọ̀gá àgbà ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú pópó lórílẹ̀-èdè Nàìjíríà NURTW nípínlẹ̀ náà. Àwọn afurasí agbébọn ti jí ìyàwó olùṣọ́ àgùntàn kan gbé nípínlẹ̀ Nasarawa. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgedemọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.